Oríṣiríṣiì àdúrà ni làwọn èèyàn máa fi ń ránṣẹ́ sí gbajúmọ̀ olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder tàbí Ọ̀gá Ńlá Fuji tàbí Ọmọ Ìyàwó Ànábì, pẹ̀lú oríṣiríṣi ìnagijẹ tí Pasuma jẹ́ lórí ìwà dáadáa, ìwà ọmọlúàbí tán ní ọkùnrin náà tán ló ti ń wù látọ̀pọ̀ ọdún sẹ́yìn, tó sì jẹ́ pé àṣírí tó tún ṣẹ̀ṣẹ̀ tú báyìí. Níṣe ni ariwo sọ, tó sì jẹ́ pé káàkiri orí ẹ̀rọ ayélujára, àdúrà rẹpẹtẹ, àdúrà ńlá iná máa ń ṣe fún Pasuma, ọmọ olóògbé Àdìjátù Kúbúrà. Ǹjẹ́ kí ni Pasuma ṣe tó fi di pé ń ṣàdúrà káàkiri fún orí ẹ̀rọ ayélujára lásìkò yìí, tó jẹ́ pé ibi ẹ bá kọjú sí báyìí, ọ̀rọ̀ Pasuma náà ń sọ tán ṣàdúrà fún? Bẹ́ẹ̀ bá dé ọ̀hún, ọ̀rọ̀ Pasuma iná ń sọ tán ṣàdúrà fún. Ó mà ní àṣírí tí gbajúgbajà olórin tàkasúfèé ní inú John Asiemo, ẹni tí gbogbo ayé mọ̀ sí Daddy Showkey, tó mà tú ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà ní èyí, ìyẹn ọjọ́ 22 oṣù kẹfà ọdún tá a wà yìí, the 22nd of June 2025, nígbà tí Daddy Showkey tí ó tú àṣírí nǹkan tí Pasuma ṣe nínú ayé ẹ̀ tí ò lè jẹ́ kóun gbàgbé ẹ̀ títí ayérayé níbi ayẹyẹ tí wọ́n pè ní Afro Fuji Concert, èyí tí Aláriwo of Africa àti Pasuma tí wọ́n jọ ṣagbátẹrù ẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Pasuma náà, Wasba Record. Ó ní wọ́n ti pe Daddy Showkey kó wá kọrin. Nígbà tí Daddy Showkey tó sì ń kọrin ló jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ní òun pé òun ò lọ sábà lọ kọrin níta mọ́, ó lójú owó àbí iye tó lè gbé fóun tó ló fi lọ kọrin níta, tàbí ó lójú ẹni tó lè pè òun pé kóun wá kọrin. Ṣùgbọ́n ó ní ti Pasuma, ó ní ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ òun o. Ó ní bó bá pè òun ní ìgbà kan, òun yóò jẹ́ nígbà 10. Ó láwọn èèyàn mọ̀ pé bàbá ńlá láàánú àti ọmọlúwàbí ni Pasuma, tóun ò rí rẹ̀ láyé òun. Ó láṣìírí tóun ò tú rí fáwọn èèyàn, òun yóò wá tú níta gbangba fún ìgbà àkọ́kọ́. Daddy Showkey ní lọ́dún 2007 tóun ní ìjàmbá tó lágbára, ó ní gbogbo nǹkan ló dàrú fóun pátápátá débi pé òun ò lè jẹun, òun ò lè mọ̀. Kódà ó lóun ní owó nílẹ̀, òun fẹ́ẹ́ lè pè ní pépà. Ó ní lásìkò ìgbà náà, ó ní fún odidi ọdún 3 tóun fi níjàmbá tóun òun ò lè dá iṣẹ́ kankan ṣe, ó ní Pasuma ló gbé jíjẹ mímu àti gbogbo bùkátà ìyàwó àtàwọn ọmọ òun fọ́dún 3. Daddy Showkey ní ìnáwó kékeré mà kọ́ ni tí Pasuma ṣe. Ó ní jọ òun lójú kọjá sísọ, òun ò sì rírú ẹ̀dá tó tún lè ṣerú ẹ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ pé lásìkò làkọjá òun yìí, ọ̀pọ̀ ọ̀dọ̀ àwọn gbajúmọ̀ èèyàn olórin bíi tòun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní òun máa dé ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n tó ní bóun bá ti débẹ̀, níṣe ni wọn àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àtọmọṣẹ́ wọn yóò máa sọ fóun pé wọn ò sí nílé. Bẹ́ẹ̀ lòun yóò sì máa wò wọ́n nínú ilé tàbí kóun mọ̀ pé wọ́n wà nínú ilé. Ó ní ayé Pasuma ò ní bàjẹ́ láíláì. Ó ní tó ṣe fóun, òun ò ní gbàgbé, ọ̀rẹ́ tó ń gba nínú ìṣòro ni. Tó sì jẹ́ pé bí Daddy Showkey bó ṣe ń sọ̀rọ̀ yìí, níṣe ni Pasuma ń dá lẹ́kùn pé kó má sọ, kó má jẹ́ káwọn èèyàn mọ oore tóun tiẹ̀ ń ṣe rárá. Ṣùgbọ́n Daddy Showkey yarí pé bí èèyàn bá ṣe rere, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀. Kò dìgbà tó bá jẹ́ pé èèyàn ṣe nǹkan burúkú láà máa pariwo kiri. Látìgbà tí àṣírí ti tú ìlà, àwọn èèyàn náà mà ti ń ṣàdúrà fún Pasuma gidigidi, táwọn èèyàn sọ pé ah, nǹkan tó mà tó ṣe tó mà jọ ó ṣọ̀wọ́n, ó tún jọ àwọn lójú. Ṣùgbọ́n táwọn olólùfẹ́ Pasuma tó ti mọ̀ tipẹ́, tó sì ń tẹ̀lé tipẹ́, sọ ni pé kò jọ àwọn lójú ń tàwọn o. Wọn ní bọ́mọ ìyàwó ànábì bóun ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn. Wọn ní akiri ṣoore ni, aláàánú ni, alágbe tó ń falágbe lówó ni, tí wọ́n sì ní èèyàn IBD dèńdè tún ni.